Ọmọ olùkọ́ ìyá aya mi. Ọmọ olùkọ́ ìyá aya mi. Ọjà yìí wọ́n kú o. Ará ìjábọ̀ ọmọ ẹgbẹ́ ọmọ wọ́n torí ọjà náà. Wọ́n ní ní ṣe lẹ́kùnrin ọ̀hún ìfẹ̀sí òròkì. Ọmọ olùkọ́ ìyá aya mi àti ìjáde. Ọjà ní wọ́n kú o, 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 ìfẹ̀sí òròkì. Ọmọ olùkọ́ ìyá aya mi àti ìjáde. Ìfẹ̀sí òròkì. Ọmọ olùkọ́ ìyá aya mi àti ìjáde. Ìfẹ̀sí òròkì. Ọmọ olùkọ́ ìyá. Àyìndé.
Lásìkò ní Àyìndé lójú ìràwọ̀ bí kọ́mọlẹ̀ kọ́sùn bá ẹni ká kúkú kọ́lá fún lọ láàyè. Àyìndé Adé kí ni ó ṣe, kí ni ó ṣe tí ìsọmọ bíbí inú àgbọ̀nrín rẹ̀ fó bàbá Àyìndé kí ni ó ṣe ṣe bẹ́ẹ̀ lájẹ́ ẹ̀là ní àtàjẹ́ ọmọ bá orókè ọjà rẹ̀ ọmọ ojú sákọ̀lá Àyìndé irọ́ ni èjò la ò lè bá mú mi ò irọ́ ni. Irọ́ ni èjò la ò lè bá mú mi ò irọ́ ni. Àyìndé irọ́ ni èjò la ò lè bá mú mi ò irọ́ ni. Ọmọ ẹlọ́run lẹ́sẹ̀ẹsẹ̀ Àyìndé láti jẹ̀kú tó fi dé bẹ́ẹ̀. Ọmọ onídùú pẹ̀lú àwọn ọmọdé. Àyìndé ọba bàbá ẹ̀ ọba. Bàbá Àyìndé. Ìjàmbá níjà ọmọ ẹlẹ́dùn àwọn ọmọ ojú sábà lábọ̀ bóyá àwọn bàbá rẹ̀. Ẹ̀gbọ́n mi rẹ̀ nígbà. Ọmọ adúrú máa jẹ́. Àyìndé ọmọ adúrú mọ́tò bá mi rẹ̀ jẹ́.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.